A kí wa káàbọ̀ sí ètò Orísun Ojoojúmọ́ tí òní, ọjọ́ Ẹtì, ọjọ́ 24 nínú ọdún 2023. A sì gbàgbọ́ wípé lórúkọ Jésù a ó rí àánú gbà.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóòótọ́ àti olódodo, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lónìí tó jú wa sí ìmọ́lẹ̀ àlàyé. Bí a ti fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ náà, ẹ mọ́ túmọ̀ ọ̀rọ̀ rẹ sí ayé wa.
Àmín.
Jẹ́ kí a mọ rírì ọ̀rọ̀ rẹ, kí a jẹ́ olùṣe ọ̀rọ̀ náà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ sí Orísun Ojoojúmọ́ ní òní. Ohun tí a ó máa gbéyẹ̀wò ó wípé ó ṣe jẹ́ Màtáyà, ó ṣe jẹ́ ìwọ. A ó kà láti inú Ìṣe Àwọn Àpọ́stólì orí 1, bẹ̀ láti ẹsẹ̀ 21.
Nítorí náà, nínú àwọn ọkùnrin wọ̀nyí tí wọ́n ti ń bá wa rìn ní gbogbo àkókò tí Jésù Olúwa ń wọlé tí ó sì ń jáde láàrin wa, bẹ̀rẹ̀ láti ìgbà baptísímù Jòhánù wá títí ó fi di ọjọ́ náà tí a gbé e lọ sókè kúrò lọ́dọ̀ wa, ó yẹ kí ọ̀kan nínú àwọn wọ̀nyí ṣe ẹlẹ́rìí àjíǹde rẹ̀ pẹ̀lú wa. Wọ́n sì yan àwọn méjì, Jósẹ́fù tí a ń pè ní Básábà, ẹni tí a sọ àpèlé rẹ̀ ní Jóstù, àti Màtáyà. Wọ́n sì gbàdúrà, wọ́n sì wí pé, ìwọ Olúwa, olùmọ̀ ọkàn gbogbo ènìyàn, fi hàn nínú àwọn méjì yìí èwo ni ìwọ yàn kí ó lè gba ipò nínú iṣẹ́ ìránṣẹ́ yìí àti iṣẹ́ àpọ́stélì èyí tí Júdásì ṣubú kúrò nínú rẹ̀, kí ó lè lọ sí ipò ti ara rẹ̀. Wọ́n sì dìbò fún wọn, ìbò sì mú Màtáyà, a sì kà á mọ́ àwọn àpọ́stélì 11. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ ó rí níbi tí a kà yìí, a rí bí a ṣe yan Màtáyà dípò Júdásì. Ṣáájú eléyìí, a fẹ́ láti fi yé wa pé òní jẹ́ ọjọ́ Màtáyà ní ìjọ ti Anglikani ní àpapọ̀, pàápàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó jẹ́ ọjọ́ tí a fi ìjọ Nàìjíríà lọ́lẹ̀ ní ìdàpọ̀ Anglikani kan. Ní ọdún 1979 ni a ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní orílẹ̀-èdè yìí. Eléyìí jẹ́ ara àwọn ọdún tí à ń ṣe tí a sì mọ rírì rẹ̀. Ó gbàdúrà pé lórúkọ Kristi Jésù, ìjọ Ọlọ́run yóò máa tẹ̀síwájú.
Àmín.
Bí a bá wo ibi tí a kà yìí, a ó rí i pé Júdásì jẹ́ ìkan lára àwọn ọmọ ẹ̀yìn Kristi Jésù Olúwa wa nígbà tó ń ṣe ìránṣẹ́ inú ayé. Ṣùgbọ́n nítorí ìwà ojúkòkòrò, ó sọ ipò rẹ̀ nù, ó sọ àyè rẹ̀ nù. Nípa báyìí, àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi wọ́n ní láti yan ẹlòmíràn. Wọ́n wá lò ó nínú ẹran ara, wọ́n wò ó nínú ìmórí tiwọn. Wọ́n láti gbàdúrà sí Kristi, sí Ọlọ́run pé Ọlọ́run, ta ni o fẹ́ lò láti dípò Júdásì tó ṣubú? A sì mú Jóstù àti Màtáyà ní ẹni tí ìbò mú. Àlùfáà, kí lẹ rí sí Júdásì tó sọ ipò rẹ̀ nù yìí àti àwọn ọmọ ẹ̀yìn tí a fẹ́ láti yàn sí ipò Júdásì?
Ẹ ṣe púpọ̀. Ó ṣe ní láàánú wípé Júdásì, bó ṣe bá Jésù rìn tó, ó sì tún dalẹ̀ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn ní òde òní lájọ ń jẹ, lájọ ń mu, ṣùgbọ́n ṣe la tún gúnra wa lọ́bẹ lẹ́yìn.
À ń ṣe ara wa ní jàǹbá.
Ara à ń sọ wípé ó ṣe jẹ́ Màtáyà, ó ṣe jẹ́ ìwọ, ipò kan nìwọ náà wà lónìí, ó ṣe jẹ́ ìwọ la fi síbẹ̀. Ó ní ohun tí àwọn èèyàn rí nínú ayé Màtáyà yàtọ̀ sí agbára ẹ̀mí mímọ́ tí òun àti Jósẹ́fù kún fún, ṣùgbọ́n wọ́n tún wo àwọn nǹkan kan mọ́ wọn lára pé nígbà tán dìbò, a yan Màtáyà, àwa náà ó lọ dìbò lọ́la. Ará, mo fẹ́ rọ̀ yín, ǹjẹ́ o fẹ́ fi ọkàn àbó o fẹ́ fi ara, o fẹ́ fi ẹ̀mí àbó o fẹ́ fi ara dìbò lọ́la? Ta ni Ọlọ́run fi sí ọlọ́kàn pé kó o lọ dìbò fún? Ṣé kìí ṣe torí pé o gba owó àbẹ̀tẹ́lẹ̀ ló ṣe fẹ́ lọ dìbò? Ọjọ́ ọ̀la ni. Màtáyà tán yàn, ó ṣiṣẹ́ dáradára láàrin àwọn 11 yòókù tán fi di 12 padà. Àwọn náà jẹ́ kí ìyìn rere kó tàn kálẹ̀ títí tó fi dé Nàìjíríà tá a fi ń sọ̀rọ̀ 1979 lónìí yìí. Iṣẹ́ táwọn wọ̀nyí ṣe nígbà wọ́n mú ìyìn rere wọ Nàìjíríà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún ló mú kí a wá wá ìjọ ti Nàìjíríà Anglican ní ọdún 1979 ká fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ sí. Mo fẹ́ rọ̀ wá, ẹ̀yin ènìyàn wa, Ọlọ́run ṣe fọkàn tán nínú ìrìn àjò wa. Oore ọ̀fẹ́ ló sì rí gbà láti wà ní ipò tó wà yẹn. Má ṣì lò.
Má ṣìlò, má jẹ́ kí afẹ́ ayé, má jẹ́ kó gba ipò yẹn tó wà, má jẹ́ kó gbà sọnù. Àwọn èèyàn ló nífẹ̀ẹ́ rẹ tán fi yàn ọ́ síbẹ̀ tó ṣe jẹ́ adarí lónìí. Má jẹ́ kí ìgbéraga àti ojú kòkòrò kó mú ọ kúrò nínú ipò yẹn. Àlùfáà, kí ni ohun tẹ́ ẹ fẹ́ fi bá àwọn èèyàn wa
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ ọ́ bọ̀, a ti sọ pé a ó lọ dìbò lọ́la, jẹ́ ká fi ẹ̀mí Ọlọ́run dìbò. Ìkejì, ó ṣe jẹ́wọ́ ló wà nípò yẹn, arákùnrin ọ̀gá ilé iṣẹ́, kì í ṣe pé ó dára jù, kì í ṣe ìwọ ló mọ̀ jù, ṣùgbọ́n orí ọ̀fẹ́ tó orí gbà, báwo ló ṣe ń lò ó? Ẹlòmíín náà lè wà nípò náà, ṣùgbọ́n òun la fi síbẹ̀ lónìí. Ṣé wàá kójú òṣùwọ̀n? Kò yẹ kó jẹ́ pé gbà tá a bá sọ ipò wa nù láàtò mọ rírì rẹ̀. Ẹ jẹ́ ká mójútó ipò náà, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe.
Ká jẹ́ olóòótọ́.
Ká jẹ́ olóòótọ́, torí pé a ṣe kí ni? A ṣe ìṣirò.
Ká jẹ́ olóòótọ́.
Wọ́n sì sọ pé lálá tó lọ sókè ni yóò padà sílẹ̀.
Ilẹ̀ náà ló ń bọ̀.
Bó ti wù kó pẹ́ tó lórí òkè, bó ti wù kó pẹ́ tó lórí ipò, bó ti wù kó pẹ́ láàyè yẹn, ìjọ kan.
Yóò fi ipò ó fi sílẹ̀ Tàbí kó fi ipò lẹ̀.
Ohun tó yà mí lẹ́nu ni pé àwọn tó wà lórí ipò tí wọ́n jẹ gàba tán láfìmí àfìmí, bẹ́ẹ̀ ni tó wà ń bẹ̀ lánàá ò bá kú òun bẹ̀, ẹ̀yin ò lè débẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn kan ti ń wọ́n wọ́n ti ń warm up, wọ́n ti ń gbáradì láti gba ipò rẹ. So ẹ jẹ́ ká fi eléyìí sọ́kàn, àtèmi àtẹ̀yin, ọba àjọkùnrin, ọba àjọbìnrin, àlùfáà, ọmọ ìjọ, ohunkóhun tó rí kó jẹ́ ipò tó wà lónìí, ààyè tó wà yẹn, ó kúrò bẹ̀ ǹjọ́ kan. Ẹ jẹ́ ká fi ojú òkùnrin sílẹ̀. Àwọn nǹkan tó lè mú wa kó nínú ipò tọ́lọ́run tí Ọlọ́run fi wá sí láì pé láì yẹ, ká mú kúrò, ká sì fi òótọ́ inú ká fi ṣe iṣẹ́ wa. Ó ní ìwọ rí ẹni náà tí kò fi ìmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀, kì yóò dúró níwájú òun yẹn lásán, ṣùgbọ́n yóò dúró níwájú àwọn ọba. Nígbà tó bá jẹ́ olóòótọ́ nínú nǹkan kékeré lónìí, a ó ronú ohun tó dára, ohun ńlá Tó ń tóbi, a ó ronú rẹ̀ sí ọ.
tóbi.
Lórúkọ Jésù, a ó rí àánú gbà. Òun la ti gbọ́ yìí.
Àmín Jésù.
Ní ìrìn àjò rẹ, ní ìṣe rẹ, ní ìwà rẹ, ẹ jẹ́ ká tọ́jú ipò wa, ẹ jẹ́ ká tọ́jú ààyè wa. Kò pẹ́ tán, aboyún oṣù 9 yóò bí njọ́ kan, lọ́jọ́ kan ó fi ipò rẹ sílẹ̀. Ṣùgbọ́n báwo ló ṣe lò ó?
Ká mọ̀ yan òkìkí dípò ògo.
Júdásì yan òkìkí Ó sì sọ ipò rẹ̀ nù, a sì yan ẹlòmíì sí.
dípò ògo.
Lórúkọ Jésù, àdúrà mi ni fún ọ lónìí pé a ò ní fẹ́ lòmíì dípò rẹ.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ẹlẹ́dàá wa, a dúpẹ́ fún ọ̀rọ̀ náà tá a ti gbọ́. Ọ̀rọ̀ ìyànjú yìí jẹ́ kó ní ipa nú ayé wa.
Àmín.
Ràn wá lọ́wọ́ láti lè di ipò wa múnú rẹ.
Àmín.
Má jẹ́ á sọ ipò wa nù lọ́dọ̀ rẹ.
Àmín.
Bí Júdásì ṣe sọnù tó dẹni ègbé, a kọ̀ láti dẹni ègbé. Ọlọ́run, má jẹ́ ká dẹni ègbé o.
Àmín Jésù.
Ògo ni forúkọ rẹ, Olúwa.
Hallelujah.
Nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa bí a ṣe ń wo ẹ̀rọ ọ̀rọ̀ ìyànjú yìí ti fọ́nrán yìí. A bẹ̀ wá kí a ṣe àfihàn rẹ̀, kí a pín kákàkiri bẹ́ẹ̀ pé tí o bá ti ṣe eléyìí fún ọ̀kan náà àwọn arákùnrin rẹ̀, o ti ṣe fún mi ní nígbà tí a ti ń fọ́n èyíká sí ẹbí, ọ̀rẹ́, ojúlùmọ̀, ìjọ wa, wọn ò dẹ̀ lábùkún fún. Ẹnìkan wà tó ń retí ọ̀rọ̀ Ọlọ́run látọ̀dọ̀ rẹ̀, mọ́ ṣe aláìfi fún, ó sì di ẹni ìbùkún lónìí. Ọlọ́run yóò bùkún fún yín.
Àmín.
Àlàáfíà bẹ́ẹ̀ ṣe ń jáde lọ. Àmín lórúkọ Jésù.